Ká wà nú àwọn tí ó pa ẹran níjọ́ kejìlá, àmín, níjọ́ kẹwàá Zulhijja, torí pé inú tó dùn mọ́ Ọlọ́run ọba jù ni. Sunna Nabi Ibrahim ní alayhi salatu wasalam, ẹgẹ́ báwa náà ṣe mọ ìtàn yẹn. Ọlọ́run yìí sì kọyán Nabi Ibrahim, Ọlọ́run yìí kọ́nà rẹ̀ kéré rárá. Bí èsì kọyán Nabi Muhammad sallallahu alayhi wa sallam kì í kọyán rẹ̀ kéré. Gbogbo tó bá jọmọ́ nǹkan Nabi Ibrahim alayhi salatu wasalam, Ọlọ́run máa bàbàrà rẹ̀ ni. Bó ṣe bàbàrà òun náà nínú Al-Qur'an al-Karim. Tọ́lọ́n bá ti ń dákọ̀ rẹ̀ yóò mọ̀ ní Ibrahim Hanifa, Ibrahim Hanifa, wattaqada Allahu Ibrahim khalila. Àyànfẹ́ Ọlọ́run ni, ọ̀rẹ́ Ọlọ́run ni Ànábì Ibrahim alayhi salatu wasalam. Súnà rẹ̀ yìí, ìwọ náà wà nù àwọn tí ó pẹ̀ràn, tí ó pẹ̀ràn léyà, wà nù wọn. Gbogbo tọ́lọ́n bá fún wọn lágbára, má jẹ gbèsè dé tọba wọn pé ò níbi tó ti san, má jẹ gbèsè. Ìwọ náà gbìyànjú ni, ara tí ẹ máa fi súnmọ́ Ọlọ́run. Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì ní tí Zulhijja bá ti bẹ̀rẹ̀, gbogbo ẹni tó bá láníyàn kó ń fẹ́ pẹ̀ràn léyà, má gé irun rẹ̀, má sì gé ìkànnà rẹ̀, má gé irun rẹ̀, má gé ìkànnà rẹ̀. Tí Zulhijja bá ti bẹ̀rẹ̀, tó o sì láníyàn kó fẹ́ pẹ̀ràn iléyà, yálà o ti ra ẹran náà o, àbó o ti rà á, ìjọ tó bá pa ẹran yẹn báyìí, òun náà ni o tó fanu rẹ̀, òun ni o tó gé ìkànnà rẹ̀. Anabi sallallahu alayhi wa sallam ó gbà wá níyànjú eléyìí, káwa náà fi dàbí àwọn tí wọ́n wà ní hajj, tó jẹ́ pé tó má ti gbé aṣọ harami fún hajj, wọn ò gbúdọ̀ gé èékánná, wọn ò gbúdọ̀ gẹrun. Ó dijọ́ tí wọ́n bá tó pa ẹran wọn báyìí, ọjọ́ náà ni wọ́n tó lè gé èékánná, ọjọ́ ni wọ́n tó lè gé irun wọn, lọ́jọ́ tí wọ́n bọ́ aṣọ harami kalẹ̀. Káwa náà fi yún náà ká fi jọ wọn. Sunna nabi ni sallallahu alayhi wa sallam, kámílẹ̀ yìí lọ́wọ́.